There, the woman you're sitting with, sir, that is the global ambassador of wealth. So please, we are here with wealth. Ladies and gentlemen, let me introduce to you our very guest. Our very guest who has come back home to pay homage and respect to our father, His Imperial Majesty. Please, ladies and gentlemen, welcome with me His Royal Majesty King Taki Tenko Tsuru the Second. Please, let's say Kábíyèsí for him. You're welcome. To go ahead and do the introductions of people who are here with him, please.
Bonyo, Safle Bongo, Abuaya, Oiche, Abiasuma, His Royal Majesty King Taki Tenko Tsuru, ni ji enyɔ, Eshibami, Fɔbia.
Agoo. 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 Your Imperial Majesty, my brother, Your Majesties, on my right and on my left, I applaud you. Please put your hands together. I came with an entourage who truly loves the stool, because the Ga stool has evolved. The Ga stool started from Ife. If I'm here today with Otublohum Maŋtsɛ, with Asere Maŋtsɛ, with Abola Maŋtsɛ, with the Sempe Maŋtsɛ, with my chief of staff, and the father of the stool, Nii Tetteh Ashong, where are you?
yeah, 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 Yeah.
Then it means that we are set for an agenda.
Yeah.
The agenda is that we have come back home.
Yeah.
You cannot have a life if you do not have a home.
Yeah.
Now that I'm here to connect with the source, I believe that I'm home.
yeah, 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 Yeah.
There is so much similarity with our culture.
yeah, Yeah.
There is so much similarity with our deities.
yeah, yeah, Yeah.
So much similarity with our language, with our rhythm, with our dance, with our literature, with our heritage, with our history.
yeah, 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 yeah,
I told myself that I cannot be complete if I do not go to the source.
Yeah.
So today, I'm here
yeah,
to serve the source.
Yeah. Yeah.
Ẹ jẹ́ kí gbogbo wa pàtẹ́wọ́ dáadáa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ gidigidi.
Àjọṣe àjọfọládé. Ẹkú ojoojúmọ́, ẹkú ìgbà. Ẹkú ìsáájú mi. Ọmọ rẹ̀ yóò. Ẹkú ìsáájú mi. Ajá lójoojúmọ́, ìjọ ìṣọ́ra ìyá bùrùkù ṣe lọ́lọ́mọ yìí ní ìṣe mọ́kànṣá. Màmá mi, wọ́n ti ṣe bó ṣe máa ń ṣe. Ajé ọmọ kékeré. Owó ọmọ kékeré. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ èlú ọmọ náà kéré. Ajé ẹsẹ̀ ìtọ́jú lọ́wọ́ lòlù náà lọ́wọ́ bàbá àgbà. Ó fọwọ́ bá yẹn àgbà ọmọ bí mẹ́ta lọ́dọ̀ òru ọmọ ẹlẹ́wọ̀n o. Olórí ẹlẹ́gbẹ́ gbogbo àrìsà ọkọ̀ ọdún ọjọ́ lòlí. Ọmọ ẹlẹ́wọ̀n wá èmi lọ́wọ́ lòlù lára akára dìde lẹ́yìn o. Ẹ bá mi fọ́ fọdún sọ́dún èdè báyìí, ọdún bá ọ̀kẹ́ wà dé. Arúgbó ti lọ́gbẹ̀dẹ̀ ìlẹ́sìn ìlú lọ́kọ̀ọ́ lọ́kọ̀ọ́ lọ́yà òde àkọ́ ọ̀rọ̀. Àpò ọdún ọjọ́ kọ̀ lẹ́jẹ̀ tí bàbá ẹ̀. Ó ní sáwọn tí bàbá àgbà àwọn dẹ́kẹ̀. Yèsí àkọ́jọ́.
Ìjòyè apá ọ̀tún àti ìjòyè apá òsì. Ẹ kú ìfọmọnìyàn ṣe é. Mo kí yín, a kú àlejò àná. Mo kí gbogbo ẹ̀yin ìṣòro náà. Látòrí ọba ìlú o, Òṣogbo mo rí ẹ o, a máa jú wa ṣe o. Mo kí gbogbo àwọn olódòkọ́ tó wà ní ìkàlẹ̀ náà. Mo kí obìnrin, mo kí ọmọdé, mo dẹ̀ kí àgbàlagbà. Mo kí ọ̀bàrọ̀ láti ọ̀dọ̀ àwọn ẹbí wa ní ìpínlẹ̀ Kogi. Ilé yín náà lẹ wá o, Ọlọ́run á máa bá mi dúró tì yín. Olùdó ayé ò ní lù fún yín mú. Mo kí Ìyálájé, Ìyálájé Oòduà, ọmọlúàbí tí ìtẹ́ ìbí a máa ju yín ṣe o. Ọdún ajé tó ń bọ̀ á bá wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Mo kí gbogbo àwọn ẹlẹ́wọ́ olóṣèré gbogbo yín pátápátá o. Wípé n tó ṣẹlẹ̀ ní ọjọ́ òní ó ṣojú ẹ̀mí wa. Oríire ńlá ńlá tó tó láyé yóò sí. Nítorí pé àwọn ẹ̀jẹ̀ wa ló tún wálé o. Kí ni mo sọ? Kí ni mo sọ? Láti ìgbà kùtùkùtù òwúrọ̀ lórí ìtẹ́ Oòduà yìí náà ni gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ o. Pé ká máa rántí àwọn aláṣekú wa fún nǹkan rere. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Inú mi dùn, ayọ̀ mi kún púpọ̀ lénìí. Ẹ mọ bí inú mi ṣe dùn tó. Àwọn tí wọ́n bá gbogbo ìran Oòduà, àwọn ọmọ Oòduà nígbà tó ń gbé adé lọ ní Òtúfẹ̀, ìkan nínú àwọn ọmọ Oòduà ló wálé yìí o. Ayọ̀ mi kún púpọ̀ torí mo ti ń retí ọjọ́ òní tipẹ́tipẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ọjọ́ ìní ó wá sí ìmúṣẹ. Ìlódè ní orírun wọn lótùfẹ̀ ní ilé Àgá Ìkó, ilé Àgá Ìkó ní ọ̀dọ̀ wọn Ní ìgbà tó ń dẹ̀ máa gbadé lọ, àwọn onípòpó, onínànà, àwọn onísábẹ́ àti alákétu, gbogbo wọn ni wọ́n gbadé nígbà Ifẹ̀ Akànlú bẹ́bẹ́. Orírun wọn sì wà ń bẹ́ o, abẹ́ ẹ̀ mọ ibi tí mo pè yẹn ní Òtúfẹ̀ nílòdè. Ẹ́ kò jìnnà sí Ọ̀ṣun Ẹlẹ́yẹlé, Ọ̀ṣun Oníyangí, ó wà ní nǹkan tó ń ṣẹ́ lọ, kò jìnnà sí ibi tí Wálódé náà wà. Ibi ọ̀dọ̀ Wálódé wọ́n ti máa ń ṣeré púpọ̀ púpọ̀ ní Òkè Àtàn, torí wọ́n gbé òòṣà Olókun lọ, ó wà nínú òòṣà wọn títí di ọ̀la, torí Ọlọ́run Olódùmarè kẹ́ wọn púpọ̀ púpọ̀, Oòduà dẹ̀ fàṣẹ sí fún wọn. Àwọn òyìnbó ló pín wa yẹ́lẹyẹ̀lẹ. Gbogbo tí mo sọ yìí mo sì máa sọ ní èdè Gẹ̀ẹ́sì kí gbogbo àwọn tí ó kọ̀wọ́rìn pẹ̀lú wọn wọ́n bá lè gbọ́ mi dáadáa. Gbogbo àwa tá a jẹ́ ọmọ Òtúfẹ̀, a máa mọ bẹ̀yẹn ní Ìlódé, àbá mọ bẹ̀. Wọ́n dẹ̀ gbé orúkọ yẹn títí títí wọ́n yí padà. Òun ló di tọ́gé sí kúrú tó pè ní Gáà. Ilé wọn lótùfẹ̀ mo ti sọ yẹn. Òun náà gé sí Gáà tó di Ghana lénìí, tó jẹ́ pé olórí wọn gbogbo ibi tí olóyìnbó máa ń pè ní Greater Accra. Àwọn amúnisìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyí tó ń pè bẹ̀ yẹn ní Gold Coast. Gold Coast ló ń pè bẹ̀, wọ́n pè ilẹ̀ Nàìjíríà ní Slave Coast. Nígbà tó ń tọ orírun lọ títí náà rí pé àwọn Gáà ló ní gbogbo ilẹ̀ ẹbẹ̀ yẹn, Oòduà ló tulẹ̀ fún wọn. Wọ́n dáfá yẹn ní Òkè Tasẹ̀, ọ̀nà mẹ́ta wọ́n ti dá. Wọ́n lọ sókè Ìlérí, wọ́n lọ sókè Àgbọnnìrègún, wọ́n dẹ̀ kóra wọn, wọ́n kọ̀wọ́ rìn, wọ́n jọ tẹ̀léra wọn. Méje ni wọ́n tọ́jọ́ rìn títí títí. Àwọn kan dúró sí Togo, àwọn kan dúró sí Benin, àwọn kan dúró sí gbogbo ibi tí à ń pè ní Ìlaró, ní Ẹ̀gbádò. Ẹ̀gbádò ní gbogbo bẹ̀. Àwọn ọ̀ràn wọn onínànà, mo ti sọ́lẹ̀ kínní, onípòpó, onísábẹ́, ìran Oòduà ni wọ́n wálé. Inú mi dùn púpọ̀ torí pé oore ọ̀fẹ́ tí mo ní náà ni pé mo fẹ́ràn ìtàn púpọ̀, mo máa ń tọpinpin ẹ̀ gan. Mo tọpinpin ẹ̀ débẹ̀ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ló tún fẹ́ gan ò mọ̀ pé ibi tí orúkọ yẹn ti jáde nìyẹn. Àbí ọba Olúfẹ̀, ẹ ṣàmọ̀bẹ̀ ní Ìlódé, ó dùn mí pé ọba lọ́rọ̀ ò sí bí lèní.
Kábíyèsí. Nílòdè. Ibi àti mẹ́mu ni kábíyèsí.
Ẹ má bẹ mú bẹ̀, bẹ́ẹ̀ tí ẹ rí.
Kábíyèsí. Onílé méjì ni mí, ọba alẹ́ mi lóde mi.
Àwọn ọmọ ìyá mi lẹ́rù o.
Ọlọ́run dẹ̀ kẹ́ wa títí tó jẹ́ pé ẹ̀yin náà ẹ gbọ́ láti ẹnu ọba bẹ̀ pé Òtúfẹ̀ làwọn ti lọ, Òtúfẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ ìrìn àjò àwọn nípa adé gbígbà títí títí tí wọ́n fi tẹ̀dó síbi tí wọ́n tẹ̀dó sí. Ọlọ́run dẹ̀ kẹ́ wọn pẹ̀lú ilẹ̀ tó tẹ́ pẹrẹsẹ. Olókun bù fún wọn púpọ̀ púpọ̀ torí wọ́n gbé lọ ní Ìlódé náà. Ibẹ̀ ò jìnnà sí Òkè Àtàn, ibi tí òrìṣà Olókun wà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ọ̀pọ̀lọpọ̀ gan ò túmọ̀ lé ní pé àna wa náà tún jẹ́ ẹrù lára ìkọ́nù àwọn ọmọ ẹ̀. Ó fẹ́ wọn ní ìlú Ghana. Lọ́wọ́ alẹ́rù lára. Ẹ tún jẹun débẹ̀ yẹn, ẹ tún jẹun débẹ̀ yẹn. Onílé ọlọ́kúta. Jẹun jẹun lágbo ṣọ́ọ̀ṣì wí. Orí kéré ó jẹ kéré. Orí ọ̀jẹ̀ orí ọ̀jẹ̀ orí ọ̀jẹ̀. Àwa orí ọ̀jẹ̀ orí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Inú mi dùn púpọ̀ púpọ̀ torí pé ẹpọ̀n àgbò tó ń fì ni kò ní jábọ́. Orí ìtẹ́ Ga Mantse, mo ti lọ sí Ghana nígbà tí ó gbóná láíláíláí. A dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà. A tọpinpin ẹ̀ dé orírun wọn. A dé orírun wa lọ ṣàdúrà pé kí Ọlọ́run Olódùmarè kó mú ìgbà padà, torí òyìnbó náà ló pín gbogbo wa. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ní ọjọ́ òní pé ẹ wo ibi tí ilẹ̀ Oòduà fẹ̀ dé. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ilẹ̀ Oòduà ní gbogbo bẹ̀yẹn o. Nínú àwọn ọ̀ràn wọn kan tán kúrò lótú Ifẹ̀, wọ́n dé Ethiopia, wọ́n dé ilẹ̀ Sudan, tán tẹ̀dó síbẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ òní wípé Ọlọ́run ti ṣọ́ wọn padà wá sílé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ọlọ́run ṣọ́ wọn wá sílé. Ilé wọn náà wá. Ilé wọn ò dẹ̀ ní wọ́n lágbára Ọlọ́run. Àjọṣepọ̀ wa kò dẹ̀ ní díbàjẹ́. Your Majesty, is one of my happiest days on this throne. For me to see the dream come true, to welcome you on the throne of our ancestors, from the throne of our forebears, where it all began. I've been looking forward to this day to receive my very amiable, very charismatic, very forward-looking, very energetic, very handsome Ga Mantse. We have been in touch for several, several years, and we've been praying ever since I met you in 2016 during the reign of President Mahama, a very good friend of mine on this throne. He has been here a couple of times, and I was in Ghana too. At that time, things were sort of hazy, and you told me the passion you have for your roots, for your origination, for everything to crystallize and converge back, for you to uphold the heritage of your ancestors, and for the entire Greater Accra to be one. I told you when we met in 2016 that the only thing we have on this throne is the spiritual head of the entire black people. In every sense of it, and it will become a reality. To the glory of God, we came back to the root. We went back to your compound. You have a compound in Ife till date. Your compound is still intact. And before you go, you will visit your compound, where you lived many thousands of years ago. That compound today is still called Aga Iko. Aga Ko.
In Ilode quarters. It is still there in Ife. We didn't change the name. We didn't change the same way, the same mannerism. The people that are still there, you will feel that radiation of your blood. They are still intact. I want to tell you today that you are welcome home. You left with seven of your brothers from this kingdom many centuries ago. And the deity king, our ancestors Oduduwa, gave you a supernatural crown for all of you to move at a particular direction. And you kept moving. You kept moving. And you went with the goddess of the sea and that of the lagoon. Those were the ancestors you left with from this kingdom. And they gave you a direction spiritually, using the movement of the moon. And you kept moving. You kept moving until they told you the signs that you are going to see, and eventually where you settled. You are blessed with rich land and vast land in the entire kingdom of the Ga people. We're very happy and very excited to see you back home. Your name is still intact. Your compound is still intact. The people are still intact. It is the Western people, the Western world, in 1884, they started slicing Africa like bread. We are not bread. We are one blood. We are one family.
Àrólé Oòduà.
We are one generation. We are together. This is our root. They sliced all of us. Where you are now, they call it Gold Coast. Where I am now, our roots, many years ago, 500, 600 years ago, when the first set of Portuguese came, before the advent of the British and even other European countries. We were together. We all know ourselves in the entire continent of Africa. We know our connection. But today, I'm very happy. And I mean it, one of my happiest days on the throne of my forebears. For me to receive you and the entire traditional council all the way from Ghana, the entire traditional council of the good people of the Ga. I am very happy to see all of you. I would really like to see even all the spiritual people. I would really like to see your faces again. If you can stand up, it's a great honor for me to see you. Let me see the beautiful faces of my brothers and sisters. If you can step forward, it's a very happy day for me. And I want to assure you that you are home. Nothing should divide us again. Nothing should separate us. Please, myself and my brother King Ga Mantse will want to see you. Please, please, can you come? Please. Sorry to bother you. It's a very great excitement for us. Myself and my brother King to relate very well. Please, please and please stay with the king. Please stay with Ga Mantse.
He had a very good vision from the very get-go to bring back the kingdom and the lost glory. That glory is not lost, still intact. The spirituality of your strength, of how you've been able to evolve and migrate and settle to where you are today, is the same spirit. Some of you look like my brothers and cousins that you left behind here. We are the custodian of your ownership. Forget about you're from Ghana. Forget about you are from Nigeria. It is artificial boundary. This is the real boundary. This is the natural boundary. This is the love between us. This is the love that our ancestors preached. Forget about all what the Western world told you, that we sold ourselves to slavery. Forget about what the Western world told you, that we hated ourselves. No, we didn't hate ourselves. It was all about expanding and extending and exerting powers of territorial powers. And that was actually what brought the art of war that is tribal in nature, before the Western world came to start to take our people away. We were taking each other away and we were keeping one another in different kingdoms to enrich our army, to enrich so many things. But as I'm looking at your faces like this, it's a great honor for us. Very happy to see you. This is your home. I'm very excited. In fact, I don't think I will sleep tonight. I will just be looking at your faces like this. It's enough for me. Please stay with him. It is you that constitutes the entire Ga kingdom. Without him, without you, there is no His Majesty, the Ga Mantse. Without you, there is nobody like you. It's my joy, my great honor to see you. I'm very happy and I'm very fulfilled that what our ancestors left, we are seeing it again. It's a dream come true for me. On the last note, I am coming to Ghana to come and spend a whole week with you. Maybe when I come, I might be lucky you can give me a queen from Ghana. Because I'm not sure whether my brother will not leave. When you blow trumpet, as you blow it, the entire Ga people will hear you, the entire people of the black people, and the entire black race will honor you. Go to every corner of this world, get to the northern part of the world, you will be honored. You get to the southern part of this world, you will be honored. You get to the eastern part of this world, you will be honored. You get to the center of the world, you will be honored. And you get to the western part of this world, you will be honored. Today, tomorrow, and forever. And so shall it be.
Please, let the two royal fathers first. Please, let's move back a little bit, please. Let us move back a little bit so the cameraman can take their position. Please, let us move back first. I will announce the process.
Thank you very much. Now, Iyalaje, please join. Please, ẹ jẹ́ kí Iyalaje náà join wọn. Please, please, with the kind permission of His Imperial Majesty, let me announce to you, immediately after this, our guests will move to the hall over there for their dinner. Prepare dinner for you, for the guests. Please. Lórúkọ
Àwọn ìṣòro.
Ìṣòro, gbogbo ìṣòro ẹ máa bọ̀. Please, these are the inner caucus. Please. Ìṣòro, gbogbo ìṣòro. Please, photographers, please, let's move back a bit, please. For your presence.